Ọlọ́run mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ayé mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo níṣẹ́ lórí ayé mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ìpè mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Aléráyé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí òkè yìí o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Arúgbó ọjọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run mímọ́ mímọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Àtìlẹ́yìn ẹni ìpè, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run bàbá lọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run Òdúbànjọ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run mẹ́dàáyé ṣe o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run orí òkè Ìdó o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run orí òkè Rí o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run níkejì arákejì o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Àtìlẹ́yìn mi lọ́jọ́ ẹbí kọ́ni o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Arúgbó ọjọ́, ó ń gbénú ọ̀run ṣògo, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo ní lórí ẹbí mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Àwa ṣọpẹ́ o, bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Arúgbó ọjọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọba àwọn ọba, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé lórí ẹbí mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ìpè mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ìlú wa o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Àwa ṣọpẹ́ bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ayé wa o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ìlú wa o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, èmi dúpẹ́ lọ́wọ́ rẹ. Arúgbó ọjọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbanigbani lọ́jọ́ ẹbí kọ́ni o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹni tó rán wa níṣẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, ó jẹ́ máa dúpẹ́ yẹn. Àdúrà kan ṣoṣo mo mà ní fún yín ní wákàtí yìí. Ó yẹ kó wo ibi tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ lórí ayé ẹ, kó wo ibi tí Ọlọ́run yẹn bá ayé ẹ dé, kó sì máa wo ibi tí Ọlọ́run yẹn tó mú ẹ lọ sí. Ẹ̀mí mímọ́ ló kàn ní kí n pe àdúrà kan sí ẹ̀yin ènìyàn mi kẹ́ ẹ tó lọ fara lélẹ̀. Àdúrà kan ṣoṣo náà ni mo máa pè sí ọmọ. Ṣùgbọ́n dúpẹ́ dẹ̀rí wípé o ṣíà mẹ́sẹ̀gì yìí kọjá gbogbo bó ṣe máa ń ṣíà ẹ̀ tẹ́lẹ̀. Gbọ́ mi dáadáa o, Iye ọ̀nà tó bá gbà share message yìí lóru yìí, iye ọ̀nà bẹ́ẹ̀ ló ṣe rí ìgbéníjà kíákíá. Bó share ẹ̀ nígbà kan, wàá rí ìgbéníjà lọ́nà kan lóru yìí. Bó share ẹ̀ nígbà mẹ́ta, wàá rí ìgbéníjà nígbà mẹ́ta. Bó share ẹ̀ ní 200 times, wàá rí ìgbéníjà yẹn. Ohun tó dá mi lójú ni o, wàá mọ̀ wípé mi kì í sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ló kàn ta mí lólobó pé ọmọ, gbàdúrà fún àwọn èèyàn mi. Mo fẹ́ gbè wọ́n níjà. Mo fẹ́ ṣe bí mo ti tó. Mo fẹ́ fi ara mi hàn lórí ayé wọn. So ó máa wù mí kó yára máa share message yẹn, kó dẹ̀ máa invite àwọn ènìyàn, invite ènìyàn gan. O lè lọ inbox àwọn èèyàn. Àdúrà kan ṣoṣo ni, ẹyọ kan ṣoṣo. Mi ní pé ju ẹyọ kan yẹn, màá sì gbàdúrà fún ẹ. Bóyá ó di ìṣọ́ òru tí oore ọ̀fẹ́ bá wà. Tí ó bá sì sáyè náà, no problem. Ṣùgbọ́n invite, share message yìí. Iye ìgbà tó bá ní oore ọ̀fẹ́ ni kó gbà share ẹ̀. Iye ìgbà tó bá ní agbára ni kó gbà share ẹ̀. Kó dẹ̀ invite àwọn èèyàn yẹn. Gbogbo wa tá wá wà online báyìí, orin tí mò ń kọ yẹn, wàá máa type ẹ̀ níbi tó bá wà. Wàá type ẹ̀, èmi náà máa rí àjọ kọ́ ní ìgbà mẹ́ta. Wàá type kíkọ rẹ yẹn ní ìgbà mẹ́ta léraléra. Á kàn jẹ́ pé ohun tó lè fi dúpẹ́ lórí ẹ̀, bóyá lórí ọmọ ẹ, lọ́ á ti sọ pé o dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Daddy, I send money to your account, please. I want if you get it. Oh, ṣé àǹtí Yẹmí ni? Àǹtí Yẹmí Ọlá? Mi ò mọ nǹkan bẹ́ẹ̀ ṣe send account. Ẹ bá send ẹ̀ sí, ẹ jẹ́ kí n mọ̀ o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gba Ọlọ́run gbọ́ nínú ìpè yìí wípé èyí tó ṣe yẹn, ẹni tó rán mi níṣẹ́ yóò fi ọ̀pọ̀lọpọ̀, yóò fi rọ́pò fún ẹ. A máa kọ́ níyẹn nígbà mẹ́ta kí n tó gbàdúrà fún àǹtí Yẹmí. Rí bá mi padà sọ̀rọ̀ lórí platform yìí padà. Orúkọ Jésù Olúwa yóò dára fún ẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ayé mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Bàbá o, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ọmọ wòlíì, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí mi o, nínú ìpè mi o, lórí ará mi o, lórí ìjọ wa o, lórí òkè yìí o, lórí ẹbí wa o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Bàbá o, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah, bàbá, máa dúpẹ́ yẹn o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí orí mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ojú mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí apá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹsẹ̀ mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹ̀yìn mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹ̀kọ́ mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ilé wa o. Ok, ẹ jẹ́ kí gbogbo wa máa sọ pé a dúpẹ́ lọ́wọ́ rẹ. Tẹ́ ẹ bá lè sọ, ẹ̀yin á kàn máa respond pé a dúpẹ́ lọ́wọ́ rẹ. That is ohun tó máa jẹ́ respond ẹ nìyẹn o. Lórí ọmọ rẹ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ọkọ rẹ o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Lamẹ́ríkà o, a dúpẹ́.
Lọ́wọ́ rẹ. Ìlú London o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Germany o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú iṣẹ́ wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ọkọ wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ọmọ wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Níbi iṣẹ́ wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ìlú wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ìlú wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Bàbá o, bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Bàbá o, bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ o. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ọmọ wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ará wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí mi o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú ilé wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Alágbára o, bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí wa o, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé o. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní iye ìgbà tí o bá ní oore ọ̀fẹ́ ní kó share message yìí lálẹ́ yìí. Iye ìgbà tó bá ní oore ọ̀fẹ́ ní kó inbox àwọn ènìyàn nípasẹ̀ prógámù yìí. Àdúrà kan ṣoṣo ni o. Ẹ̀mí máa ń sọ fún mi pé ó kù ẹnìkan tó gbúdọ̀ ràn lọ́wọ́ láti share message yìí tàbí kó invite ẹ̀, kóun náà lè gbàdúrà yìí. Wàá rí wípé yóò dúpẹ́ lọ́wọ́ rẹ padà nítorí pé àdúrà yìí máa gbà fún un. Àdúrà ẹyọ kan ni, bọ̀ máa fẹ́ kó gbà á. Ó wá lè jẹ́ pé ìgbà mẹ́ta ni màá pè sí ọ, ó lè jẹ́ ìgbà méje, ṣùgbọ́n o, ẹyọ kan ni, ẹyọ kan ni, ẹyọ kan ni, ẹyọ kan ni. Mò ń gbàdúrà fún àwọn èèyàn mi mẹ́ta kan lónìí níbi ìṣẹ́jú bíi 5 kan sẹ́yìn.
Ẹ̀mí mímọ́ wá sọ fún mi pé ọmọ, irú àdúrà tí o gbà nígbà kan rí tí ó gbà fún ọ leléyìí, gbà á fún àwọn ènìyàn yìí náà kí àwọn náà kúkú ní ipa àti ìpín nínú ẹ̀. Òun ni mo ṣe rántí, mo sì rí àwọn messages pé ah bàbá, ó ti tó bí ọjọ́ 3 tá a ti rí yín mọ́ lórí platform yìí kẹ́ gbàdúrà fún wa. Mo kàn wá wò pé wẹ́ kò tọ́jọ́ méjì mẹ́ta, iṣẹ́ yẹn ló pọ̀. Tí wọ́n gan náà bá rí mi, wàá mọ̀ wípé gbogbo ìgbà iṣẹ́ ni. Ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ yẹn náà ni mo ṣe ń sọ pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbẹ́sẹ̀ mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, lórí ọwọ́ mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Àdúrà yẹn yọkan ni. Òun náà ni wípé lójú oorun, lójú àlá, jà fún mi bí afọ́jú kí ayé mọ̀ wípé mo rí ọ. Kò jù yẹn lọ. Lójú oorun, lójú àlá, dé ojú ayé, Olúwa jà fún mi bí afọ́jú. Ẹ lọ ṣe àpẹẹrẹ o, n tí mò ń sọ fún ẹ yẹn, wàá rí mọ̀ pé àdúrà yẹn kì í ṣe àdúrà tó o gbúdọ̀ invite ènìyàn lé lórí, kì í ṣe àdúrà tí o gbúdọ̀ gbà, kì í ṣe àdúrà tí o gbúdọ̀ rí wípé o ran ẹnìkan lọ́wọ́. Tí Olúwa bá jà fún ọ bí afọ́jú, kò ní wo ibi tí kò sẹ́ni tó bá wà ní àyíká àti agbègbè yẹn tí ò ní fara pa ara gbáǹbẹ̀. Bọ́n ṣe 12, bọ́n ṣe 20, èmi ni mo mọ ìtumọ̀ àdúrà tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìwọ lè mọ̀ mọ́ torí wípé bàbá mi jà fún mi, ẹ̀rù bà mí lórí gbólóhùn àdúrà kan ṣoṣo tí mo ń sọ fún ẹ yẹn. Arúgbó ọjọ́ jà fún mi, ó kọjá ipá àti agbára mi. Ṣíà mẹ́sẹ̀gì yìí níye ènìyàn, níye ìgbà tí o bá ń retí pé kólúwa yẹn kó jà fún ẹ. Ìwọ náà ṣe àpẹẹrẹ kẹ́nìkan gbá ojú afọ́jú látẹ̀yìnwá, káfọ́jú yẹn dẹ̀ mú pàpà dání. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn, kí ẹnìkan gbá ojú afọ́jú, kí igi dẹ̀ wà lọ́wọ́ afọ́jú yẹn. Báwo ni afọ́jú yẹn ṣe máa lo pàpà ọwọ́ ẹ̀yẹn láti fi gbẹ̀san? Àdúrà yẹn ni mo ra ń tú fún ọ yẹn díẹ̀díẹ̀ o. Mo ní kẹ́nìkan kó gbá ojú afọ́jú níbi tó wà, kó gbá ojú ẹ̀ gan, kó wá fẹ́ retaliate, kí igi dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, kéèyàn bíi mẹ́rin dẹ̀ wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ sà o, Ọmọtọ́lá Àtúnwá, wọ́n ní èní ní ọjọ́ ìbí wọn. Congratulations, happy birthday to you. Ìwọ àti ọmọ wòlíì mi kan náà nílùú Àkúrẹ́, ìní lọ́jọ́ ìbí gbogbo yín. Àjọ ń pín oṣù kan papọ̀ ni gbogbo wa lápapọ̀. Nírú ìwòye ọdún tó ń bọ̀, a ó ti rí àánú gbà. Tó ọmọ oṣù kan lèmi àti ẹ̀yin, yóò dára fún yín. Ah, share message yìí sẹ́, má jẹ́ kí n fi yẹn máa gbàdúrà fún yín àǹtí mi yẹn tí ó ń ṣe ọjọ́ ìbí lẹ́ni tí ó jẹ́ ọmọ oṣù mi bíi tèmi bákan náà. Kí ènìyàn gba afọ́jú kan lójú, káfọ́jú yẹn dẹ̀ ló pàpà. Ẹ gbọ́, báwo ni ó ṣe lo pàpà yẹn láti fẹ́ fi gbẹ̀san padà? Kéèyàn bíi márùn-ún dẹ̀ wà ń bẹ̀, ta ló máa wà ń bẹ̀ tí ò ní farakó lára pàpà yẹn? Bó ṣe ń darapọ̀ mọ́ mi, tó bá ti sí lórí platform wa tẹ́lẹ̀, lọ láìkì péjì wa tó ti ń wò wá yìí, láìkì ẹ̀, ìwọ náà wàá lè máa rí gbogbo àwọn àdúrà yìí. Ó jẹ́ àdúrà tí o gbọ́dọ̀ fi ṣeré. Iye ọ̀nà tó bá ń retí ìgbéníjà yẹn sẹ́, rí i pé o invite, o lè kọ́pì ọ̀rọ̀ yìí, kó lọ send ẹ̀ lórí WhatsApp ẹ̀, kó lọ share ẹ̀. Ó máa tó bá gbọ́ àdúrà mí ní pé ju àdúrà yìí ọkàn yẹn o. Àwọn ọmọ mi mẹ́ta kan ni mo promise tí mò ń gbàdúrà fún, ṣùgbọ́n ibi mo ti ń gbàdúrà yẹn fún wọn ni mo ti rí messages àwọn èèyàn mi kan pé àgbúrò yín bàbá, ṣé ò sí? Mo sì sọ fún wọn pé kò sì bìlẹ̀ mímọ́ sọ fún mi pé kí n kúkú lo àdúrà yìí fún gbogbo ẹ̀yin ọkàn tí ẹ ní orí ọ̀fẹ́, tí ẹ gbàgbọ́ gidigidi tọkàntọkàn nínú ìpè yìí. Wàá rí wípé mi máa ń sábà sọrú eléyìí kí n sọ fún ọ wípé share message, invite iye ènìyàn níye ọ̀nà tí o ti ń retí ìgbéníjà tàbí kólúwa kó ti gbè ọ níjà. Ó lè jẹ́ ọ̀nà kan, ó lè jẹ́ ní ìgbà 10, ó lè jẹ́ 200 times, ó lè jẹ́ 100 times, but ó rí wípé o ṣe. Mo sì mọ̀ pé ó dá mi lójú pé àdúrà yẹn ó máa gbà fún ẹ, yóò gbà ọ. Àwọn kan dìde ogun sí ọ, wọ́n ń fi ogun jà ọ, wọ́n ń pọ́n ẹ lójú, agbára rẹ ò ká wọn, ipá rẹ ò ká wọn. Ṣáà gbàgbọ́ nínú ohun tó ń gbọ́ yìí, kó o sì so ìgbàgbọ́ rẹ mọ́ ọ̀rọ̀ tó ń gbọ́ yìí. Bó o bá so mọ́ tó gbàgbọ́, wàá rí wípé kò ṣeé ṣe fún ẹ kó má lẹ́rìí.
Mo ti ń rí àwọn ènìyàn mi tán ń wò mí báyìí lórí platform yìí dáadáa, tó yẹ pé tí n bá sọ fún yín pé ẹ máa tẹ testimony tí Ọlọ́run ìpè mi ti ṣe nínú ayé yín, ibi máa kún. Ṣùgbọ́n tí n bá ń sọ yẹn fún ọ bí ìgbà tí mi ò mọ nǹkan tí mò ń ṣe lẹ́nu ni. Ẹ̀yin mọ irú ènìyàn tí mo jẹ́, ẹ sì mọ irú agbára Ọlọ́run tí ó ń gbénú ayé mi. So ó tó ju pé kí n máa sọ fún ọ pé mọ ẹ̀rí rẹ tó bá táìpù ẹ̀ fáìn o, ṣùgbọ́n kó jẹ́ pé mi ni màá máa tì ọ́ wípé táìpù testimony rẹ̀ ránṣẹ́ sí mi. Mo ti ń kọjá bẹ́ẹ̀ nínú iṣẹ́ yìí. Ó dára kéèyàn máa sọ ẹ̀rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbìyànjú share message kó gba ọ̀rọ̀ alẹ́ yìí gbọ́. Bó ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, arúgbó ọjọ́ máa jà fún ẹ, arúgbó ọjọ́ máa gbé ẹ níjà. Ó lé kọ́pì ẹ̀, wọ́n máa ń kọ́pì nǹkan, wàá lọ pèsè ẹ̀ lórí WhatsApp ẹ, wàá send ẹ̀ sí àwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí, tàbí kó fi ṣe kó share ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo pẹ̀lú gbogbo àwọn èèyàn tó wà lórí kọ́ńtàtì ẹ̀. Mo mọ̀ wípé síbẹ̀ Olúwa dára, yóò dá ẹ lóhùn, yóò gbé ọ níjà. Mo ń retí ènìyàn ẹ kan sẹ́, ẹ̀mí máa ń sọ fún mi pé ó ìkó ẹnìkan tí ó yẹ kó ìwà lórí ìlà yìí kí òun náà nípa àti ìpín. Inú ẹkún ló wà lọ́wọ́lọ́wọ́, ó wà nínú ìbànújẹ́ kan, ó wà nínú ìbànújẹ́ kan. Ìbànújẹ́ yẹn kọjá agbára ẹ̀, ìbànújẹ́ yẹn kọjá ipá ẹ̀. Agbára ẹ̀ ò gbé ogun tó ń jà, agbára ẹ̀ ò gbé ogun tó ń jà. Ó jù lọ, àwọn tó ń dá láàmú wọ́n ju ọjọ́ orí ẹ̀ lọ. Ìbànújẹ́ àti ẹkún. Thank you, Holy Spirit. Olúwa sọ fún mi pé ẹ̀yin mẹ́sàn-án kan ti darapọ̀ mọ́ ìlà yìí tó jẹ́ pé ẹ ti sọkún lónìí lónìí gangan gangan gangan, nǹkan kan ti gbomijé lójú rẹ lónìí. Bẹ́ẹ̀ ni Olúwa wí o, bẹ́ẹ̀ ni ẹni tí ó rán mi níṣẹ́ wí. Ẹ̀mí máa ń sọ fún mi wípé òun fẹ́ nù ọ́ lómijé nù. Tó bá jẹ́ pé wọlé ni yẹn, ó máa wù mí kó sọ pé èmi ni. Ntòlúwa sọ fún mi ni mò ń sọ fún ẹ yẹn o. Nǹkan kan ti gbomijé lójú ẹ lónìí yìí gangan gangan gangan. Tó yẹ pé wọlé ni yẹn, ọ̀rọ̀ àṣẹ kan náà ni màá dẹ̀ tó sọ sínú ayé ẹ lẹ́yìn àdúrà tó fẹ́ gbà yìí. Ẹ̀mí mọ́ ló sọ bẹ́ẹ̀ fún mi báyìí lọ́wọ́lọ́wọ́ pé nǹkan kan ti pa ọ́ lẹ́kún lónìí, ó ti sọkún nǹkan kan, ó ti sọkún nǹkan kan lónìí. Bóyá torí ọmọ ló sọkún lé lórí, bóyá nǹkan kan ló jẹ́ ìbànújẹ́ nínú ọkàn rẹ. Tolúwa sọ fún mi ni mo sọ fún ẹ yẹn o. Tolúwa sọ fún mi nìyẹn o. Tolúwa sọ fún mi ni o. Mi ò mọ orúkọ yìí pé bóyá Ọpẹ́yẹmí ló fẹ́ kọ ni o, kò yé mi. Àǹtí Bọ́sẹ̀, gbọ́ o, ohun tó pa ọ́ lẹ́kún lónìí yẹn, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, mo sọ tẹ́lẹ̀ bí wòlíì, yóò padà di ẹ̀rí fún ẹ. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo ní yóò padà di ẹ̀rí fún ẹ. Àǹtí Ìbírónkẹ́, mo pa á ní àṣẹ, ṣé o rí ohun tó sọkúnlé lórí yẹn? Kí ó tó pé ọjọ́ 7, ẹni tí ó rán mi níṣẹ́ yóò fi àánú, yóò fi pa ọ́ lẹ́rìn lórí ẹ̀. Mo sọ sínú ayé ẹ, Brasam, Sister Susan, ohun tó pa ọ́ lẹ́kún lónìí yẹn, ohun tó gbomijé lójú ẹ lónìí yẹn, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, yóò di ẹ̀rí fún ẹ, yóò di ẹ̀rín ńlá fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Àǹtí Jọkẹ́, mo pa á ní àṣẹ, ohun tó pa ọ́ lẹ́kún lónìí, ohun tó sọkúnlé lórí lónìí yìí gan, bóyá ọmọ ló ṣe torí tiẹ̀ bú sí igbe tí ò yí ẹ, mo sọ tẹ́lẹ̀ bí wòlíì ẹ̀ ń torí pé o gbàgbọ́, o ò tilẹ̀ bu ara ẹ, èmi kọ́ ni mo rí ẹ, bàbá mi ló tú àṣírí ogun tó jà ẹ́. Ohun tó pa ọ́ lẹ́kún lónìí yẹn, ohun tó dààmú lé lórí lónìí, tó fi dá sọkún, tó sọkún lé lórí lónìí yẹn, láàrin ọjọ́ 9 sí ohun tó gbọ́ yìí, yóò di ẹ̀rí fún ẹ padà. Màlímù síndàlẹ́ kápáìlìà wáírà sáídà lè yára kápáìlìà. Mo sọ ọ́ ní bí ẹni tí a pè tí a fi ṣẹ́rán, mo sọ bí ọmọ májẹ̀mú tí ó rí àánú gbà. Ohun tí ó gbomijé lójú rẹ, ohun tí ó pa ọ́ lẹ́kún lónìí yẹn, ohun tó sọkún lé lórí lónìí yẹn, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ó padà di ẹ̀rí fún ẹ. Lórúkọ Ọlọ́run Ísírẹ́lì, mo ní ó padà di ẹ̀rí fún ẹ. Mo ní ohun tó sọkún lé lórí yẹn lónìí yìí gangan, ohun tó sọkún fún yẹn, ohun tó sọkún lé lórí yẹn, ìbáà jẹ́ lórí ọmọ, ìbáà jẹ́ lórí ọkọ ẹ, ìbáà jẹ́ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ìbáà jẹ́ lórí ọ̀rọ̀ ìwé ìgbélú ẹ, ìbáà jẹ́ iṣẹ́ kan ni wọ́n fi pe orúkọ rẹ ṣùgbọ́n tí ò bọ́ sí i, ìbáà jẹ́ àìsàn kan ló ń ṣe ọ́ tó ń là kọjá, tó jẹ́ ìlàkọjá rẹ, tó ń gbomijé ìkọ̀kọ̀ lójú rẹ, pẹ̀lú àṣẹ Olódùmarè, ló kọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo ló di ẹ̀rí fún ẹ. Lórúkọ Jésù Olùgbàlà, mo ní ó di ẹ̀rí fún ẹ. Ló kọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo ní ó di ẹ̀rí fún ẹ. Ohun tó pa ọ́ lẹ́kún yẹn, Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ohun tó pa ọ́ lẹ́kún lónìí yẹn, lórúkọ Jésù Olùgbàlà, mo ní ó di ẹ̀rí fún ẹ. Ní ìṣẹ́jú kan sí, invite àwọn èèyàn. Mo fẹ́ pe àdúrà yẹn, mo sì máa fẹ́ kó gbà á. Tí a bá ti ń gba àdúrà yẹn, wàá máa type ẹ̀ bí n bá ṣe ń sọ, wàá máa type ẹ̀. But mo fẹ́ kó share message yẹn, mo fẹ́ kó invite ẹnì rẹ kan sẹ́ tí ọ̀rọ̀ ẹ ká ọ lára, tó ń fẹ́ kó Olúwa kó jà fún, tó ń fẹ́ kó Olúwa gbè níjà. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, Jésù ní ọ̀nà àbáyọ sí ogun gbogbo tó lè kó mọ̀ jà ọ́. Bóyá ó darapọ̀ mọ́ mi for the first time tí o tí ì ní ìgbàlà ọkàn, mo rọ̀ ẹ́ lónìí pé kó yọ̀ǹda ayé rẹ fún. Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, òun nìkan ni ẹni tó ń ṣiṣẹ́ ìyanu ńlá, òun nìkan ló lè gbà ọ́, òun nìkan ló lè gba èmi. Yọ̀ǹda ayé rẹ fún. Mo sì mọ̀ wípé yóò jẹ́wọ́ agbára rẹ̀ lórí ayé ẹ. Inbox message yìí báyìí, a fẹ́ lọ gbàdúrà yẹn. Àdúrà yẹn a fẹ́ lọ gbà báyìí. Kó kúrò nínú ẹ̀ṣẹ̀, kó kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Bó bá ti ń ṣe bẹ́ẹ̀, wàá máa rí wípé yóò sì mọ́ dára fún ọ. Ìtàn rẹ̀ á dẹ̀ máa yí padà ló bá bọ́ kúrò nínú ogun àti wàhálà. Àdúrà kan yẹn lélẹ́yìí: Olúwa jà fún mi bí afọ́jú lójú oorun, lójú àlá, nínú ìgbéyàwó mi. Ìwọ ló mọ̀ bẹ́ẹ̀ yún. Olúwa jà fún mi. Ẹnìkan ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ tó jẹ́ pé ó gbúdọ̀ fi ara gbá, ó gbúdọ̀ fi ara gbá, ó gbúdọ̀ fi ara gbá. Olúwa jà fún mi bí afọ́jú. Lọ agbára tó ní lójú oorun, lójú àlá, dé ojú ayé, wọ ilé bàbá tí a ti bí mi, wọ orílẹ̀-èdè tí mò ń gbé. Ẹ gbọ́ o dáadáa ni o. Olúwa lè ṣe torí tiẹ̀ pa 100 ènìyàn. Kò sẹ́ni tó lè kó èrè ẹ̀, kò sẹ́ni tó lè sú Ọlọ́run. Òtítọ́ ni mò ń sọ fún ẹ. Ọlọ́run lè gbé àìsàn kọlu èèyàn 20 because of you. Ẹ ò mọ ara yín ni. Tó o bá ti gba Jésù lólúwa tó lùgbàlà, àyànfẹ́ ló jẹ́ níwájú Ọlọ́run. Tó o bá ti yọ̀ǹda ayé rẹ fún, tó o gbà tọkàntọkàn bí Olúwa tó lùgbàlà, Ọlọ́run lè, Olúwa pa ìlú run nítorí àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni. Brother Babatunde ó ní a minister in my office. Mi ò mọ ohun tó là kọjá nínú ọ́fíìsì yẹn, Brother Babatunde, mi ò mọ̀. Ṣùgbọ́n ọ́fíìsì yẹn, ilẹ̀ ìní rẹ tó yẹ k'Olúwa gbà fún ẹ láìpẹ́ yìí, kó tó pé 41 days, Ọlọ́run àwọn bàbá mi yóò fi ọwọ́ agbára gbà fún ọ. Promotion tó máa fi òpin sí ìbànújẹ́ lórí ayé ẹ, promotion tí ayé á fi mọ̀ wípé orí Olúwa Ọlọ́run àwọn bàbá mi, promotion tó rí gbà tí wàá fi máa wá mi pé ibo ni bàbá yìí wà, mo fẹ́ lọ rí. Promotion yẹn lórúkọ Ọlọ́run Ísírẹ́lì, ayọ̀ǹda rẹ̀ fún ọba yìí látòkè wá. Ẹ gbàdúrà tọkàntọkàn ni o. Olúwa jà fún mi lójú oorun, lójú àlá, lójú ayé bí afọ́jú. Ẹ jà fún mi lójú oorun, lójú àlá, dé ojú ayé, nílé bàbá mi, níbi iṣẹ́ mi, ní Amẹ́ríkà, ní London, ìwọ ló mọbi tó wà. Olúwa jà fún mi. Ó yá àdúrà ńlá lórúkọ Jésù Olùgbàlà. Bàbá mi, àtìlẹ́yìn mi o, ní gbogbo ọ̀nà, ẹ dìde ìgbèníjà, ẹ jà fún mi bí àwọn èèyàn wọ̀nyí ẹ ti jà fún wọn rí. Ẹ ti jà fún mi rí ní ìgbà kan, bí ẹ ti ṣe lọ́jọ́ wọn ni. Gbogbo àwọn ọkàn tí gbàgbọ́ wọn rọ̀ mọ́ ohun tí mò ń sọ yìí, ọ̀yá bàbá mi lọ gbè wọ́n níjà. Arúgbó ọjọ́ lọ gbè wọ́n níjà. Àpáta Ísírẹ́lì lọ gbè wọ́n níjà. Arúgbó ọjọ́ lọ jà fún wọn bí afọ́jú ní gbogbo ọ̀nà, nílé bàbá wọn, nílé ìyá wọn. Ẹ lọ jà fún wọn lọ́nà tó ní agbára kùn. Bàbá mi, ẹ lọ jà fún wọn. Arúgbó ọjọ́ ẹ lọ gbè wọ́n níjà bí afọ́jú ni táyà tọmọ wọn. Bàbá, ẹ jà fún wọn bí ó ti jà ní Íjíbítì, tí gbogbo àkọ́bí fara pa ń bẹ̀, tó dá ẹnìkan kan sí. Gbogbo àwọn ọkàn tí gbàgbọ́ wọn rọ̀ mọ́rọ̀ yìí, ó yá jà fún wọn kó tó pé ọjọ́ 7. Arúgbó ọjọ́ jà fún wọn, jà fún wọn tọmọtọmọ, jà fún wọn tọkọtọkọ kó tó pé ọjọ́ 7. Jà fún wọn tayátayá wọn kó tó pé ọjọ́ 7. Àá níbi iṣẹ́ wọn, bàbá mi jà fún wọn. Arúgbó ọjọ́ lọ jà fún wọn. Ọba àwọn ọba lọ jà fún wọn bí afọ́jú. Bàbá mi lọ gbè wọ́n níjà. Arúgbó ọjọ́ lọ gbè wọ́n níjà. Ọba àwọn ọba lọ gbè wọ́n níjà. Ẹ̀mí àwọn wòlíì ẹ lọ gbè wọ́n níjà. Àpáta Ísírẹ́lì ẹ lọ gbè wọ́n níjà. Ọba àwọn ọba ẹ lọ gbè wọ́n níjà. Arúgbó ọjọ́ ẹ lọ gbè wọ́n níjà lọ́nà tó máa ní agbára, lọ́nà tó máa le. Arúgbó ọjọ́ ẹ lọ gbè wọ́n níjà. Ẹ̀mí àwọn wòlíì Ẹ lọ gbè wọ́n níjà. Àpáta ayérayé o, ẹ lọ gbè wọ́n níjà. Bí afọ́jú ní gbogbo ọ̀nà, ẹ̀mí mọ́ kó lọ gbè yín níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Ọlọ́run bàbá mi ò kó lọ gbè yín níjà. Ẹ̀mí mímọ́ kó lọ gbè yín níjà. Ọba àwọn ọba kó lọ gbè yín níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Kí arúgbó ọjọ́ kó lọ jà fún yín bí afọ́jú ni níbi iṣẹ́ yín, nílé ọkọ yín, ní ìgbéyàwó yín. Bàbá mi kó lọ gbè yín níjà, kó lọ gbé ọmọ yín níjà, torí pé ìgbàgbọ́ yín rọ̀ mọ́ òun yìí. Ẹ dẹ̀ darapọ̀ lórúkọ Jésù Olùgbàlà. Bàbá mi kó lọ gbè yín níjà. Arúgbó ọjọ́ mo ní kó lọ gbè ọ́ níjà, kó jà fún ọ bí afọ́jú níbi tó léèyàn sí, kó máa jà fún ẹ. Ńkọ́ bàbá ọmọ àti ẹ̀ mọ́, kó máa jà fún ẹ. Ọlọ́run gbọ́ àdúrà. Yes, Olúwa wa. Wàá lè wàá máa dárú ẹ, wàá máa comment, màá máa dárúkọ rẹ. Mo gbàdúrà, mo gbàdúrà sísá Bùsọ́lá ní gbogbo ọ̀nà, bàbá mi kó lọ gbè ọ́ níjà, kó jà fún ọ bí afọ́jú. Bọ́dà Ọláyínká Àjàyí, Olúwa kó jà fún ẹ bí afọ́jú níbi tó léèyàn sí láàrin ọjọ́ 7. Bàbá mi kó lọ gbè ọ́ níjà. Adédèjì Adélékè, arúgbó ọjọ́ kó jà fún ẹ kó tó pé 41 days, bàbá mi kó gbè ọ́ níjà. Àǹtí Elizabeth Oyetoro, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Sister Mary Bright, bàbá mi kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Àǹtí Esther David, Olúwa kó lọ gbè ọ́ níjà kí ó tó pé ọjọ́ 7. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Oyèwọlé Blessing, bàbá mi kó lọ gbè ọ́ níjà lórílẹ̀‐èdè tó wà yẹn, bàbá mi àtọlọ́run mi kó lọ gbè ọ́ níjà ńbẹ̀. Sister Esther, bàbá mi kó gbè ọ́ níjà, kó jà fún ọ bí afọ́jú ní gbogbo ọ̀nà, kó jà fún ẹ bí afọ́jú. Àǹtí Jọkẹ́ Olúwa Ọláwọlé, Olúwa kó lọ gbè ọ́ níjà. Ìbírónkẹ́ Àlàbí, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà lọ́nà tó kọjá orí ẹ lọ, kó lọ gbè ọ́ níjà. Tó lọ pẹ́, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà, kó jà fún ẹ kẹ́rù kó bà ẹ́ ní gbogbo ọ̀nà. Esther Bídèmí, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà kọjá agbára rẹ, bàbá mi kó lọ gbè ọ́ níjà. Yes, Malimo Sindale Kapailia, Brababa Túndé Àyànlẹ́yẹ, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà lórúkọ Jésù Ògbàlà. Ọba ọ̀run kó gbè ọ́ níjà tọmọtọmọ tọkọtọkọ, kí bàbá mi lọ gbè ọ́ níjà. Akóredé Kẹ́hìndé, ìpè kó gbè ọ́ níjà láàrin ọjọ́ 7 ni o, kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà bí o ti ń sàmì yẹn, bàbá mi kó lọ gbè ọ́ níjà. Àṣà Olúwatóyìn lórílẹ̀‐èdè Germany tó wà, bàbá mi kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Motúnráyọ̀ Deborah ní Dubai, bàbá mi kó lọ gbè ọ́ níjà, kó lọ gbè ọ́ níjà, kẹ́rù ó bà ẹ́, kí bàbá mi kó gbè ọ́ níjà nínú ìlú ẹ. Kárúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà tẹbí tará rẹ, ìpè kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Sir Elizabeth Adébọ́lá, bàbá mi kó lọ gbè ọ́ níjà láàrin èní sí ọjọ́ 7. Ìgbèníjà ńlá lójú oorun lójú àlá, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó lọ gbè ọ́ níjà. Adédoyin, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó lọ gbè ọ́ níjà. Àpáta Ísírẹ́lì kó lọ gbè ọ́ níjà ní gbogbo ọ̀nà. Ìgbèníjà tó máa ní ẹ̀rù nínú, ìgbèníjà tí ó dàbí ìgbà tán bá sọ pé afọ́jú ló jà, lórúkọ Jésù, bàbá mi kó lọ gbè ọ́ níjà. Ọmọlọ́lá Abọ́sẹ̀dé, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà lójú oorun lójú àlá ẹ̀ láàrin èní sí ọjọ́ 7. Ẹni mọ́ Ísírẹ́lì kó gbè ọ́ níjà lórílẹ̀‐èdè tó wà, bàbá mi kó lọ gbè ọ́ níjà nínú ìlú ibi tó wà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó fi ọwọ́ agbára iná kó fi gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ mo ní kó gbè ọ́ níjà. Tẹ̀bí tará rẹ, bàbá mi mo ní kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì mo ní kó lọ gbè ọ́ níjà. Ọba àwọn ọba mo ní kó gbè ọ́ níjà. Akóredé Kẹ́hìndé, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Sarafẹ́ Adéjọkẹ́, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Tọmọtọkọ ẹ, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Sista Yẹmí Akíntájú, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Ìgbèníjà tó máa lẹ́rù nínú tó a fi mọ̀ wípé a gbè ọ́ níjà pé a ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run àwọn bàbá mi kó lọ gbè ọ́ níjà. Adédoyin Yẹmí, Olúwa kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Olúwa ṣèyí, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà kó tó pé ọjọ́ 7. Ẹ̀mí mọ́ kó gbè ọ́ níjà. Brala one Ayọ̀bọ́lá, arúgbó ọjọ́, àbí sísálà one Adébọ́lá, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó gbè ọ́ níjà. Àpáta.
Ísírẹ́lì kó gbè yín níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Bàbá mi kó lọ gbè yín níjà ní gbogbo ọ̀nà níbi tẹ́ ò léèyàn sí. Bí afọ́jú ni bó ti jà ní Íjíbítì, kó lọ gbè yín níjà. Àpáta ayérayé kó lọ gbè yín níjà. Àǹtí ìfẹ́ Olúwa Àjàyí, Olúwa kó lọ gbè ọ́ níjà. Olúwa Kẹ́mi Awósànyà Ògúnkọ̀yà, Olúwa kó gbè yín níjà níbi tí ẹ wà yẹn, lórílẹ̀‐èdè tẹ́ wà, nílùú tẹ́ wà. Bàbá mi kó fi ọwọ́ iná gbè yín níjà. Bra Ọládélé, ọmọ mi rèé, lórúkọ bàbá ọmọ àti ẹ̀mọ́, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Táyà táyà tíṣẹ́ rẹ, ìpè mi kó gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ọba ọba kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwòlé kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́, Bra Michael, ọba ọba kó lọ gbè ọ́ níjà. Abraham sísá Mojí Bọ́lá, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà kó tó pé ọjọ́ 9. Ẹ̀yin ọkàn ìgbàgbọ́ yìí, mo pa á ní àṣẹ, ìgbèníjà ńlá tí ayé yóò fi mọ̀ pé ẹ dìde, ẹ̀mí àwọn wòlíì kó gbè yín níjà. Ọba àwọn ọba kó gbè yín níjà. Ẹ̀mí àwọn wòlíì kó gbè yín níjà. Arúgbó ọjọ́ kó gbè yín níjà. Ìgbèníjà tí àwọn èèyàn yóò fi mọ̀ wípé ẹ̀yin ti rí Olúwa, ìgbèníjà yẹn ni mo béèrè fún yín ló kọ́ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Ó yá, ẹ lọ rí ìgbèníjà lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Mo ní kẹ́ lọ rí ìgbèníjà lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Mo ní kẹ́ lọ rí ìgbèníjà lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Mo ní kẹ́ lọ rí ìgbèníjà lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Ẹ lọ rí ìgbèníjà lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Ẹ lọ rí ìgbèníjà lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Àpáta Ísírẹ́lì kó lọ gbè yín níjà. Mi ò rórúkọ ẹ mọ́ o. Wàá rí i pé mi ì ṣe bí eléyìí rí o, mi ì ṣe bẹ́ẹ̀ rí o. Tó bá wà ní online yìí, máa comment kí n lè mọ̀ pé ó wà níbi ibẹ̀ yẹn, kí n máa dárúkọ ẹ. Ó ní ìdí àṣẹ àwọn wòlíì o, kó o lè mọ̀, kó wàá wá dán wò, ìwọ náà lè mọ̀ pé rere lolúwa. A Mojísọ́lá Babalọ́lá, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà ní gbogbo ọ̀nà. Ìpè kó lọ gbè ọ́ níjà. Olúwa Ṣèyí Ọpẹ́yẹmí Àrẹ̀mú, ìpè kó gbè ọ́ níjà kọjá agbára ẹ. Mo ní kí ìpè kó gbè ọ́ níjà ló kọ́ bàbá ọba àti ẹ̀mọ́. Ìpè kó gbè ọ́ níjà. Sista Ali, Olúwa kó lọ gbè ọ́ níjà. Àyìnkẹ́ Ali, ìpè gbè ẹ́ níjà níbi tó ti ń dààmú, bí wọ́n ti ń fogun jà ẹ́. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ọba ọba kó lọ gbè ọ́ níjà lórúkọ Jésù. Sista Brad Tèmítọ́pẹ́ Ṣẹ́gun, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Gbogbo ẹ̀yin ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, gbogbo ibikíbi tó wà, màlímù síndà líka pàìlìà, arúgbó ọjọ́ gbè yín níjà. Ọba àwọn ọba gbè yín níjà. Àtìlẹ́yìn ẹni ìpè gbè yín níjà. Ah, Brother Precious Adéyẹmí, Olúwa gbè ọ́ níjà, àtiwọ́ àti aya ẹ. Arúgbó ọjọ́ gbè yín níjà. Ẹ̀mí àwọn wòlíì gbè yín níjà. Arúgbó ọjọ́ gbè yín níjà. Ọba àwọn ọba gbè yín níjà. Arúgbó ọjọ́ gbè yín níjà. Invite ènìyàn rẹ o. Alẹ́ yàtọ̀, alẹ́ kọjá ohun tó lè fi ṣeré o. Alẹ́ kọjá ohun tó lè fi ṣeré rárá àti rárá ni. Tó bá dẹ̀ ti ń wà bẹ́ẹ̀, máa comment títí dìgbà títí tí màá fi dá orúkọ tiẹ̀. Máa comment títí màá fi dá orúkọ rẹ. Ọmọ mi Àǹtí Bùkọ́lá, níbi tó wà, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Tọkọtọmọ rẹ, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ìpè kó lọ gbè ọ́ níjà. Brakọ́lá Wọlé Gideon, Olúwaṣẹ́gun, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Bra Victor Shina Akínlábí, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà lónìí ní láàrin ọjọ́ 9. Bàbá mi kó gbè ọ́ níjà. Títí Láyọ̀, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Yẹmí, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ọba ọ̀run kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Ìgbèníjà ńlá tó lànà fún yín, tí ó fi òpin sí ìbànújẹ́ yín, tí ó fi òpin sí ìjì yín, tí ó fi òpin sí ẹ̀gàn yín. Ìgbèníjà tí ó fi òpin sí ìjì yín, ìgbèníjà tí ó fi òpin sí ẹ̀gàn ayé yín lórúkọ Jésù Olùgbàlà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Ọba ọba kó lọ gbè yín níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Àlàbí Alọ́ba, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà níbi tó wà. Bàbá mi kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó gbè yín níjà. Owólabí, Owólabí, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà lórúkọ bàbá ọmọ àti ẹ̀mọ́. I mention your name, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe korúkọ yín, ẹ̀yìn náà ni mo pè ní Àlàbí yẹn. Arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Arámidé Oyíndàmọ́lá Ṣọlá, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Ọba àbá kó gbè ọ́ níjà. Moses, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà níbi tó léèyàn sí. Bàbá mi kó lọ gbè ọ́ níjà. Ẹni mọ́ Ísírẹ́lì kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ọba àbá kó lọ gbè ọ́ níjà. Bó ti ń darapọ̀ yẹn, mo sọ fún ọ, iye ènìyàn tó bá ọdí, iye ọ̀nà tó bá ti ń retí ìgbènijà, máa share ẹ̀, máa invite, ó lè copy.
Kó lọ send ẹ̀ sí àwọn ènìyàn rẹ. Bí ó dẹ̀ ṣe ń join wa yẹn náà, wọ́n náà máa like page wa yẹn lọ bẹ́ẹ̀ wàá lè kò ní dìgbà, kì í ṣe gbogbo ìgbà náà wàá lè máa ni màá máa sọ bẹ́ẹ̀ fún ẹ. Bra Michael, arúgbó ọjọ́ kò gbé ọ níjà. Ẹ̀mí àwọn wòlíì kò gbé ọ níjà. Ìgbéníjà tó máa lẹ́rù nínú. Àǹtí mi Rose, àtẹ̀yìn àtọmọ, ìpè mi kó lọ gbè yín níjà lórílẹ̀‐èdè tí ẹ wà yẹn. Ẹni tí mò ń ké pè nítorí yín, ó yá kó lọ gbè yín níjà. Ọlọ́run orí òkè yìí, Àǹtí Rose, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Gbogbo làálàá yín tẹ́ ti ṣe lórílẹ̀‐èdè tí ẹ wà yẹn, ẹ̀mí mímọ́ kó fi òpin sí làálàá nínú ayé yín báyìí. Gbogbo ìjì tó ń jà ọ́, ìjì yẹn dákẹ́ mbẹ̀. Lórúkọ Jésù Olùgbàlà, Adédoyin, ẹ̀mí mímọ́ kó gbè ọ́ níjà. Lórúkọ Bàbá, Ọmọ àti ẹ̀mí mímọ́, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Bra Kẹ́hìndé, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó gbè ọ́ níjà. Bra James, ẹ̀mí mímọ́ kó gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Adénúgà Ayọ̀délé, ní gbogbo ọ̀nà níbi tó léèyàn sí, bàbá mi kó lọ gbè ọ́ níjà. Broda Sakios, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Kọjá agbára rẹ, ẹ̀mí àwọn wòlíì kó gbè ọ́ níjà. Àtìlẹ́yìn ẹni ìpè kó lọ gbè ọ́ níjà. Ọba àbá kó gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Olúwatósìn Àlùkò, ìpè mi kó lọ gbè ọ́ níjà sẹ́. Lórílẹ̀‐èdè Canada, Germany tó wà, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà, kó la ọ̀nà fún ẹ ńbẹ̀. Ẹ̀mí mọ́ kó ràn ọ́ lọ́wọ́ ńbẹ̀. Sisa Rachel Adéwuyì, ẹ̀mí mọ́ kó lọ gbè ọ́ níjà. Bí afọ́jú ni, bàbá mi kó jà fún yín. Àtìlẹ́yìn ẹni ìpè kó lọ jà fún yín. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, arúgbó ọjọ́ kó gbè yín níjà. Mi ò mọ orúkọ ẹ dáadáa ni. Ok, bọ̀dá Emmanuel, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Sista Sarah, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Ọba àwọn ọba kó gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó gbè yín níjà. Evangelist Timothy Abiodun, nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹ̀mí mọ́ Ísírẹ́lì kó gbè yín níjà. Arúgbó ọjọ́ kó gbè yín níjà. Olúwatósìn Fọlámi, arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ọba àwọn ọba kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó lọ gbè ọ́ níjà. Bọ̀dá àǹtí Fúnkẹ́, ẹ̀mí àwọn wòlíì kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ẹ̀mí mímọ́ TJ, ẹ̀mí mímọ́ kó gbè ọ́ níjà níbi tó wà. Kárúgbó ọjọ́ kó gbè ọ́ níjà, kó gba ìwé ìgbélu yẹn fún ẹ. Bẹ́ẹ̀ lolúwa wí o. Ìwé ìgbélu ló ń bá TJ, gba Ọlọ́run gbọ́, kó gba ìpè mi gbọ́. Ọdún yìí ni ọdún ẹ, wàá gba ìwé ìgbélu yẹn nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni Olúwa wí látẹnu wòlíì rẹ̀. Lọ kọ́lẹ̀, kò sí nǹkan kan tó máa dá dúró. Òtítọ́ ni mo sọ fún ẹ yìí, kò sí ohunkóhun tó máa dá dúró. Arúgbó ọjọ́ máa gbà fún ẹ. Àǹtí Rónkẹ́ Àjàyí Gold, mo pa á ní àṣẹ, arúgbó ọjọ́ máa gbé ẹ níjà. Comment so that if you know that tí mi ò tí mention orúkọ ẹ, máa comment. Tó bá dẹ̀ tí ń fẹ́ kí n padà mention orúkọ ẹ, máa comment kí n máa rí. Orí iṣẹ́ ò gbúdọ̀ fi ṣeré. Tó bá gba wòlíì ní wòlíì, dandan ní kò jèrè wòlíì. Mo ti dárúkọ àwọn kan tó ẹ̀ ń bí mẹ́ta ẹ̀, so ìwọ fún ara rẹ ló mọ bó ṣe fẹ́ràn ara rẹ sí. So comment, nínú comment ẹni màá fi mọ̀ pé òun darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni Ọlámídé Olúwarótìmí, ìgbéníjà tó máa ní ẹ̀rù nínú tó a fi yin ọba ọ̀run lógo, ẹ̀mí mímọ́ kó gbè ọ́ níjà. Ló kọ́ bàbá, ọba àti ẹ̀mọ́, arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó gbè ọ́ níjà. Àyìnkẹ́ Adé, Olúwa kó gbè ọ́ níjà. Mi ò mọ orúkọ rẹ ni o, tí o wà ní Australia. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ìgbéníjà tó máa gba ìwé ìlú yẹn fún ẹ ní Australia, bàbá mi kó dìde ìgbéníjà fún ẹ. Arúgbó ọjọ́ kó gbè yín níjà. Ọba àwọn ọba kó gbè yín níjà. Arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Princess Adépéjú, Olúwa gbè ọ́ níjà. Ló kọ́ bàbá, ọmọ àti ẹ̀mọ́, mo ní arúgbó ọjọ́ gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì gbè ọ́ níjà. Ẹ̀mí mímọ́ gbè yín níjà. Broda Túndé, Olúwa gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ gbé ayé rẹ níjà. Bí afọ́jú lọ́nà tó lérò, lọ́nà tó Olúwa ọgbà gbé ọ níjà rí, bàbá mi kó gbé ọ níjà. Ìfẹ́ Olúwa Àjàyí, Olúwa kó gbé ọ níjà. Yẹmí, Olúwa kó gbé ọ níjà. Arúgbó ọjọ́ kó gbé ọ níjà lórúkọ Jésù. Àbẹ̀kẹ́ in UK, Olúwa kó gbé ọ níjà. Kọjá agbára ẹ, Olúwa kó gbé ọ níjà ní UK yẹn, ìpè kó lọ gbé ọ níjà ńbẹ. Tèmi Tọ́pẹ́ Ṣẹ́gun, Olúwa kó gbé ọ níjà ńbẹ. Lórúkọ bàbá ọmọ àti ẹ̀mọ́, Olúwa kó gbé ọ níjà ńbẹ lórúkọ Jésù. Olùgbà mú kó Olúwa kó gbé ọ níjà ńbẹ. Sista Fúnmi, Olúwa kó gbé ọ níjà ní London, kólúwa kó bá mi lọ gbé ọ níjà. Kọjá agbára rẹ, kólúwa kó lọ gbè yín níjà. Bọ́dà Paul, Olúwa kó lọ gbè yín níjà. Ẹ̀mọ́ Ísírẹ́lì kó lọ gbè yín níjà. Arúgbó ọjọ́ àpáta ayérayé kó lọ gbè yín níjà. Àtìlẹ́yìn ẹni ìpè kó lọ gbè yín níjà. Bẹ́ẹ̀ ni kólúwa kó lọ gbè ọ́ níjà. Tọmọ tọkọtaya yín, Olúwa kó lọ gbè ọ́ níjà. Oyè níyì, Olúwa kó lọ gbè ọ́ níjà. Ṣe rí báyìí? Orúkọ ẹ ó lè máa dá síbẹ̀ o. Mr Bello Babatunde, ẹ Olúwa kó lọ gbè ọ́ níjà ní gbogbo ọ̀nà. Kí arúgbó ọjọ́ kó lọ gbè ọ́ níjà. Ìpè kó lọ gbè yín níjà. Ọba àbá kún lọ gbè yín níjà.
Ẹ̀mí mímọ́ kó lọ gbè ọ́ níjà. Ló kọ́ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, kó lọ gbè ọ́ níjà. Ọpẹ́yẹmí Àrẹ̀mú, fọkànbalẹ̀, document yẹn ọba mi máa parí ẹ̀, ó máa yanjú ẹ̀ ní ọdún yìí. Ìgbéníjà tó o fi mọ̀ wípé Ọlọ́run orí Olúwa nínú ìpè mi, Olúwa máa dìde ìgbéníjà yẹn, yóò gbé ọ níjà tọmọtọmọ, yóò gbé ọ níjà tọkọtọkọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bọ́lá ti tó Adé Adébẹ́nsìn, bẹ́ẹ̀ ni, ìwé ìgbélú yẹn, Olúwa máa gbé ọ níjà tọmọtọkọ, yóò gbé ọ níjà, yóò gba ìwé yẹn fún ọ ní US yẹn dandan ni. Tó ti bá dé US, ẹ ìwọ lọ kọ́kọ́ mọ́ sọ pé òun wá mi kiri pé ó fẹ́ gbà mí lálejò, torí pé ọkàn yẹn á ti balẹ̀, ìwé yẹn á ti bọ́ sí. Bẹ́ẹ̀ ni. Monica Akíngbésọ́tẹ̀, àǹtí mi, ọmọ wòlíì ní ìpè kó gbè yín níjà ní gbogbo ọ̀nà, kí ìpè kó gbè ọ́ níjà kọjá ipá rẹ, kọjá agbára rẹ, ìpè kó gbè ọ́ níjà. Bọ́dà Túndé, ìpè kó gbè ọ́ níjà. Túndé Samson, ìpè kó gbè ọ́ níjà lórúkọ Jésù Olúwa, ìpè kó gbè ọ́ níjà. Mi ò mọ orúkọ ọ̀gá yìí o tó wà ní Europe. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. Ok, Garuba ní Europe, lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ìgbéníjà tí ó gba ìwé ìgbélú yẹn fún ẹ ń bẹ lórúkọ Jésù, kó lọ rí ìgbéníjà. Lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, lọ rí ìgbéníjà. Lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí, lọ rí ìgbéníjà. Bọ́dà Emmanuel, ìgbéníjà ìwọ àti aya àti ọmọ ẹ tí document yẹn fi máa bọ́ sí, ẹ̀mí mímọ́ kó lọ gbè yín níjà. Arúgbó ọjọ́ kó gbè ọ́ níjà. Ẹ̀mí àwọn wòlíì kó lọ gbè ọ́ níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Ọba àwọn ọba kó lọ gbè yín níjà. Arúgbó ọjọ́ kó lọ gbè yín níjà. Ọba àwọn ọba kó lọ gbè yín níjà, kó lọ gbè yín níjà. I don't have money for ticket to Europe, just remember me. Ah, arúgbó ọjọ́ yóò lànà fún ẹ. Owó tó máa fi ra ticket yẹn lọ sí Europe, bàbá mi máa yọ̀ǹda owó yẹn. Ọ̀nà máa là kó tó pé 21 days lọ kọ́lẹ̀, ọ̀run àánú máa ṣí fún ẹ. Prophet Ṣẹ́gun Kọ́láwọlé, Ṣẹ́gun Gideon, bólúwa ti ń bẹ sà, bí ẹ̀mí ẹ̀ ti wà nínú ìpè yín sà, Olúwa kó fi ọwọ́ iná gbè yín níjà. Orogún ògo tó yí ìpè yín po, ẹ̀mí mímọ́ ó yá kó gbè yín níjà lára wọn. Arúgbó ọjọ́ kó gbè yín níjà. Yẹmí Adédoyin, ẹ̀mí mímọ́ kó gbè yín níjà. Ẹni mímọ́ Ísírẹ́lì kó dìde gbè níjà. Ló kọ́ bàbá ọba kí ẹ̀ mọ́, ìpè kó gbè yín níjà. Arúgbó ọjọ́ kó gbè yín níjà. Kẹ́ ẹ rí àánú gbà. Sátolú ní Italy tó wà, kẹ́ arúgbó ọjọ́ kó bá mi gbè ọ́ níjà, kó gbé ọkọ rẹ níjà, kó gbé ìyá rẹ, kó gbé níjà. Bọ́sẹ̀dé Gíwá, Olúwa kó gbé ọ níjà lórílẹ̀‐èdè London yẹn, kẹ́mi mọ́ kó lọ gbé ọ níjà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Bàbá mi kó lọ gbé ọ níjà ńbẹ̀ ló kọ́ bàbá, ọmọ àti ẹ̀mí mọ́, kó lọ́wọ́ kó lọ gbé ọ níjà. Ọba àwọn ọba kó lọ gbé ọ níjà ńbẹ̀. Arúgbó ọjọ́ kó lọ gbé ọ níjà ńbẹ̀. Lórúkọ Jésù Olùgbàlà, kó lọ gbé ọ níjà. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bra Moses, ẹ̀mí mọ́ ní kí n tó pàṣẹ ìsínú ayé ẹ̀ lẹ́ẹ̀kan sí. Lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ọwọ́ alájọbí tó gbé ayé rẹ dání, ẹ̀mí mímọ́ kó gbé ọ níjà ńbẹ̀. Ẹ̀mí mímọ́ kó gbé ọ níjà. Dayọ̀ Dayọ̀ Daniel Ayọ̀, Olúwa kó gbé ọ níjà ní gbogbo ọ̀nà. Mo ń kó Olúwa kó gbé ọ níjà. Arúgbó ọjọ́ kó gbé ọ níjà. Adérónkẹ́ Òjó Adéùsì, Olúwa kó gbé ọ níjà kọjá ipá àti agbára rẹ. Olúwa kó gbé ọ níjà. Mo ti sọ fún ẹ, comment, màá lè mọ̀ pé o wà pẹ̀lú wa ńbẹ̀, tí kì í kàn ṣe pé o kàn sáré wá, o sáré jáde. Ṣe ń pé àwọn kan iye wọn kì í ṣí nígbà tí ohun àṣẹ bá ń jáde sí wọn? Bẹ́ẹ̀ ni, iye wọn kì í ṣí. So o lè sáré wá kó tó sáré jáde padà. So tó bá wà bẹ́ẹ̀, jẹ́ kí n mọ̀ pé wọ́n wà ń bẹ̀ ní títì ẹ̀. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ẹ̀mí mímọ́ yóò gbé ọ níjà kọjá agbára rẹ. Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò la ọ̀nà fún yín. Ìgbéníjà tó máa la ọ̀nà fún yín l'Amẹ́ríkà, ní London, ní Dubai, ìgbéníjà tó máa la ọ̀nà, ó yá, ẹ lọ rí ìgbéníjà. Yẹmí Balógun, àá, mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín lórúkọ Jésù Olúwa, mo ní kó lọ rí ìgbéníjà. Ẹ̀mí mímọ́ kó gbé ọ níjà. Ìgbéníjà tó máa ní ẹ̀rù nínú tí ayé fi máa mọ̀ pé ó wà láyé, ìgbéníjà yẹn, lọ rí ìgbéníjà. Lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, lọ rí ìgbéníjà. Lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ẹ lọ rí ìgbéníjà, lọ rí ìgbéníjà, lọ rí ìgbéníjà. Ìdílé Wọlé Benson, ìdílé Oyè Wọlé Blessing, ẹ̀mí mímọ́ ìpè mi ó yá kó gbè yín níjà. Tẹ̀bí tara yín l'Amẹ́ríkà, kólúwa kó gbè ọ́ níjà, kó gba ìwé ìgbélú yẹn fún ẹsẹ̀. Gbogbo àdúrà tí mò ń gbà sí Olúwa nítorí ọmọ ẹ yẹn, Olúwa kó fi àánú ńlá kó fi dáhùn àdúrà náà. Bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa rí. Bọ́dà Oyè níyì, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, gbogbo ogun agbára káká, ogun yẹn á wọlẹ̀ lọ. Orílẹ̀-èdè France tó wà, bàbá mi máa gba ibẹ̀ fún ọ. Arúgbó ọjọ́ máa gba ibẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Brother Sunday ẹni ìtàn lọ́dún yìí gangan gangan ni. Ọ̀run àánú máa ṣí fún ẹ. Ìgbéyàwó aláyọ̀ yẹn, bàbá mi máa ṣe àṣeparí ẹ̀. Wàá dẹ̀ rí àánú lágbà.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Prophet Àánú ní Australia, dandan ni. Àyìnkẹ́ Adé ní Australia, Bolúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ọ̀run.